Wàhálà ń bọ̀ ọ́, wọ́n lọ́sẹ̀rẹ̀ yìí àtobìnrin kan ti mẹ́jọ Lizzy Anjorin lọ sálágbọ̀n. Èyí lohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Ọmọkùnrin olórin yìí ti dáràn o, wọ́n ló fi mọ́tò pààyàn níbi tó ti ń sáré àsápajúdé ni wọ́n bá pòkọ ìyà fún un gidigidi. Èyí nìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Kò tí ì sẹ́ni tó mọbi tí ìjà ńlá tó ń lọ láàrin obìnrin tó ń ta góòlù àtàtẹ́ góòlù tí wọ́n ń pè ní Asiat Monilola, tí gbogbo èèyàn máa ń pè ní Monimus, àtòṣèré ilé wa ní Lizzy Anjorin yóò yọrí sí báyìí, pẹ̀lú bóbìnrin náà ti ṣe gbé Lizzy Anjorin lọ síléeṣẹ́ ọlọ́pàá tó wà lálágbọ̀n nílùú Èkó. Òṣèré tó máa ń talẹ̀ tó tún máa ń talé náà ló sọ pé obìnrin náà ti mẹ́jọ òun lọ sálágbọ̀n, táwọn ọlọ́pàá sì ti ránṣẹ́ sóun, tóun sì ti lọ́ọ́ jẹ́ pé wọn. Nígbà tó ń ṣàlàyé bọ́rọ̀ náà ṣe jẹ́, Lizzy Anjorin sọ pé òun ò tètè mọ̀ pé Monimus ló mú ẹjọ́ òun lọ ságọ̀ọ́ ọlọ́pàá, àfìgbà tóun débẹ̀ tóun rí i. Òun sì sọ fáwọn agbófinró pé ọ̀rọ̀ ẹjọ́ náà ti wà nílẹ̀ tẹ́lẹ̀, àwọn sì ti gbé e lọ sí ẹ̀ka tó yẹ, wọ́n ti ń ṣiṣẹ́ lórí rẹ̀. Lizzy Anjorin sọ pé àwọn èèyàn náà lọ sálágbọ̀n, wọ́n lọ kọ̀wé ẹ̀sùn lórí òun. Ó ní lẹ́yìn tóbìnrin yìí kọ̀wé ẹ̀sùn tán ló ṣẹ̀ṣẹ̀ ṣe pàǹdà àwọn góòlù òun tóun ń tà. Lizzy fi kún un pé àgọ́ ọlọ́pàá tí wọ́n lọ yẹn ni wọ́n ti máa ń bá Ìyábọ̀ Òjó àtàwọn tó ń báyàn lórúkọ jẹ́ ba ayé àwọn èèyàn jẹ́. Obìnrin yìí ní Ìyábọ̀ Òjó, Monimus, Yinka TNT, ìyá Monimus àtọkọ rẹ̀ ni wọ́n mú ẹjọ́ òun lọ sálágbọ̀n. Wọ́n rò pé wọ́n máa ti ọ̀tá òun mọ́lé sí alágbọ̀n ni, ṣùgbọ́n òun ti ṣe gbogbo nǹkan tó yẹ kóun ṣe kóun tó jáde fún wọn. Lizzy ni wọ́n wá sílé ọ̀dọ̀ òun lóru, wọ́n wá sí ṣọ́ọ̀bù òun nílùú Àbújá. Wọ́n ti ṣèpàdé pé tí wọ́n bá ti mú òun kí wọ́n gòun lábẹ́rẹ́ ikú ni. Ó lóun kàn fẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé Monimus tó ń ṣe ẹ̀dá góòlù òun ti kọ̀wé ẹ̀sùn nípa òun sí alágbọ̀n. Wọ́n fẹ́ jí òun gbé kí wọ́n lè gún òun lábẹ́rẹ́ ikú. Òṣèré yìí ní gbogbo bí wọ́n ṣe wá sílé òun, tí wọ́n wá sọ́fíìsì òun, gbogbo bí wọ́n ṣe ń rìn kiri, gbogbo bí wọ́n ṣe ń rán àwọn èèyàn wá, gbogbo rẹ̀ ló ń lákọsílẹ̀ rẹ̀. Lizzy ní gbogbo àwọn tó ń ṣiṣẹ́ náà ló máa tú àṣírí wọn síta kí wọ́n lè mọ ohun tóun sọ gan-an. Tẹ́ ò bá gbàgbé, ó ti ṣe díẹ̀ tí ìjà ti wà láàrin Lizzy àti obìnrin yìí. Obìnrin tí wọ́n ń pè ní Monimus ló lo ohùn Lizzy Anjorin láti polówó ọjà rẹ̀ ńgbà kan, bọ́pọ̀ àwọn èèyàn ṣe máa ń ṣe. Èyí ló bí òṣèré náà nínú tó fi jáde fún un tó sì bú dáadáa. Ìjà náà lè débi pé ìyá tó bí Monimus náà jáde tí Lizzy sì bú gbogbo wọn papọ̀ kó tóó di pé ìyá náà tọrọ àforíjì lọ́wọ́ Lizzy Anjorin. Ọ̀rọ̀ náà ti kọ́kọ́ lọ sílẹ̀ kó tóó di pé Lizzy tún fẹ̀sùn kan obìnrin náà pé àwọn góòlù tóun ń tà ní Monimus ń ṣe fẹ́ẹ̀kì rẹ̀ tó sì fi ń ba ọjà òun jẹ́. Ní báyìí tí ọ̀rọ̀ náà ti dá lágbọ̀n, kò tí ì sẹ́ni tó mọbi tó máa yọrí sí. Ọmọkùnrin olórin yìí ti wọ wàhálà o, wọ́n ló fi mọ́tò pààyàn níbi tó ti ń sáré àsápajúdé. Béèyàn bá rọ́mọkùnrin olórin tó tún jẹ́ gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára ní Adémọ́lá Abíọ́dún, tọ́pọ̀ èèyàn túmọ̀ sí DJ Chicken, níbi tí wọ́n ti ń rọ̀jò ìyà lé lórí, kò sí káàánú ẹ̀ má ṣolúwa rẹ̀, nítorí ọkùnrin náà ṣẹ̀ṣẹ̀ ní jàǹbá ọkọ̀ ni. Lójú ibi tó fi ṣèṣe ńgbà tó sì lásídẹ́ǹtì ọ̀hún náà ni wọ́n ti ń lù bíi kókó mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n béèyàn ò bá mọ̀dí táwọn tó ń nà kò ṣe síjú àánú wò ó lẹ́yìn tí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ ti rún lẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀dájú èèyàn lásánlàsàn ni tọ̀hún yóò pe àwọn èèyàn náà, bẹ́ẹ̀ táwọn tó ń nà wọ́n yìí yé wọn. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn wa ṣe gbọ́, lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù tuntun yìí, ìyẹn lọ́sàn-án ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ kìíní oṣù kọkànlá ọdún yìí ni DJ Chicken fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ kọlu ọlọ́kadà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú èrò tí wọ́n gbé lẹ́yìn níbi tó ti ń sáré àsápajúdé lọ ládùúgbò tí wọ́n ń pè ní GRA Road nílùú Ṣàgámù nípìnlẹ̀ Ògùn níjàmbá alágbára ọ̀hún ti wáyé. Lójú ẹsẹ̀ lọ́kàn nú àwọn èèyàn náà ti jọ́lọ́run nípè, táwọn yòókù sì farapa gidigidi. Níṣe ni apá ọ̀dọ̀ dẹ́rẹ́bà iwájú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀hún fọ́ pátápátá. Èyí gan lèèyàn ó sì ṣe mọ́rú agbára tó fi kọlu àwọn ọlọ́kadà náà gan. Ṣùgbọ́n kàkà kí DJ Chicken dúró ṣe ájò àwọn èèyàn tó kọlù wọ̀nyí, níṣe ni Jagunlabi tún tẹná mọ́ mọ́tò rẹ̀ tó ń dijú wakọ̀ náà lọ bíi pé ayé ti fẹ́ parẹ́. Ó fẹ́ sá lọ láì bójú wẹ̀yìn láti ṣáájú àwọn tó ń jẹ̀rora nílẹ̀ náà. Àwọn èèyàn tó wà nítòsí lásìkò náà ni wọ́n gbáyà pẹ̀lú mọ́tò àtọ̀kadà. Nígbà tọ́wọ́ wọn sì padà bá ìgbájú ìgbámú pẹ̀lú ìkúùkù ni wọ́n fi ń bí lálàyé ọ̀rọ̀, tí wọ́n sì fi ẹ̀ṣẹ́ dá bátànì sí gbogbo ẹnu rẹ̀ tó wú gelete bí ẹni tí oyin ta ní gbogbo ẹnu. Àsìkò táwọn èèyàn nà yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún kì í ṣojú lásán. Àṣírí padà tú pé egbòogi olóró tí ọkùnrin náà gbé lura Ló ṣokùnfà eré àsápajúdé tó fi lọ́ọ́ kọlu àwọn ọlọ́kadà tí wọ́n ń lọ jẹ́ẹ́jẹ́ wọn. Béèyàn bá sì rí ojú rẹ̀ lóòótọ́, tóun yóò mọ̀ pọ́rọ̀ rẹ̀ kì í ṣojú lásán, nítorí ṣe lójú náà lẹ́rìí tó sì jókòó bí ọmọ tí wọ́n fìyà jẹ ńgbà tí ìyá rẹ̀ ò sí nílé. Ìjẹ̀bú Ìtẹ̀lé ni wọ́n ló ń lọ láti lọ́ọ́ ṣeré tíṣẹ̀lẹ̀ burúkú náà fi ṣẹlẹ̀. Akọ̀ròyìn wa gbọ́ pé èyí kọ́ nígbà àkọ́kọ́ tí DJ Chicken yóò fi mọ́tò rẹ̀ kọlù yàn. Ní nǹkan bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn làwọn ọlọ́pàá ti ọ̀kan nú àwọn ọ̀rẹ́ rẹ̀ mọ́lé. Ọkọ rẹ̀ yìí náà ló fi mú àwọn èèyàn gùn mọ́lẹ̀ lọ́jọ́ náà tó tún sá lọ, ṣùgbọ́n tó jọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jọ ń rin ìrìn àjò náà lọ́wọ́ àwọn èèyàn tẹ̀, tí wọ́n sì fà á lé àwọn agbófinró lọ́wọ́ nílùú Ṣàgámù yìí kan náà. Lọ́dún 2024 tó kọjá yìí náà làwọn èèyàn lù ú dáadáa nígbà tó fi mọ́tò kọlu èèyàn kan nílùú Ṣàgámù bákan náà, ṣùgbọ́n tó jẹ́ pé kàkà kó ṣe àjò onítọ̀hún náà, níṣẹ́ ló ń gbìyànjú láti sá lọ. Lórí èyí tó wáyé lọ́jọ́ Sátidé tó kọjá yìí, a gbọ́ pé wọ́n ti fọ ọkùnrin tó gbajúmọ̀ lórí TikTok lé àwọn agbófinró lọ́wọ́. Akọ̀ròyìn wa pé CSP Ọmọlọ́lá Odùtọ́lá tí í ṣe alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn láti mọ ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ àfúrásì ọ̀daràn yìí, ṣùgbọ́n a kò tí ì rí obìnrin náà bá sọ̀rọ̀ títí tá a fi parí àkójọ ìròyìn yìí. Tẹ́ ò bá gbàgbé, ó kọ̀ látíṣẹ̀lẹ̀ náà máa ṣẹlẹ̀ lọ́mọkùnrin yìí gbé ara ẹ̀ sórí ayélujára tó sì ń bá ọmọbìnrin kan lò pọ̀, tó sì tún gbé e sórí ayélujára fáwọn èèyàn láti rí, èyí tí ọ̀pọ̀ èèyàn bu ẹnu àtẹ́ lù. Ṣá o, òwe Yorùbá ló sọ pé béèyàn bá ń bọ́ gbogbo ìlú yóò lọ́tàá tiẹ̀, béèyàn sì ń sọ̀kò sí gbogbo ìlú yóò lọ́rẹ̀ẹ́ tiẹ̀ pẹ̀lú. Ní báyìí, àwọn èèyàn ti ń sọ pé ó ṣèèṣì ni o, ọmọkùnrin náà mọ̀ọ́mọ̀, àti pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọkùnrin náà. Bẹ́ẹ̀ làwọn míì bẹnu àtẹ́ lu bí wọ́n ṣe lù ú tí ẹ̀jẹ̀ sì ń wọ́ lẹ́nu rẹ̀. Kò tí ì sẹ́ni tó mọ ibi tí ọ̀rọ̀ náà máa yọrí sí o.